Iṣẹ́ yẹn gangan kò ní ìdí kéèyàn wá ṣe mọ iṣẹ́ tó tó jẹ ni bẹ̀tà ọ̀gá wa ni ò jẹ́ ká wà òkè.
Àwọn tẹ́ ń lùlù fún, ṣé bẹ́ẹ̀ ló ṣe ní fún gbogbo onílù ni àbí ní ọ̀dọ̀ tí yín nìkan?
Bẹ́ẹ̀ ló ṣe gbogbo ọmọ lùlù tó wà ní Èkó yìí. Iṣẹ́ olè ló pè jù lọ, bàtà àwọn ọ̀gá wa ò jẹ́ ká wà òkè.
Àwọn tí wọ́n dàbí adarí tí wọ́n wà wájú.
Àwọn tó jẹ́ ọ̀gá wa tó ń kọrin, àwọn kan ni wọ́n fún wa ní problem.
Ẹ máa kú wájú, ẹ kú iṣẹ́. Àbí iṣẹ́ kọ́ lélẹ́yìí ni?
Iṣẹ́ gidi.
Ọrọ̀ ajé rẹpẹtẹ yín.
Àṣelà.
Àṣelówó lọ́wọ́.
Tó wà pàtàkì sí àwọn ọ̀dọ́.
Àyànga lágbè yín o. Bàbá, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Ayọ̀rìn Táíwò, tí mo lè jẹ́ onílù YK Àjàó.
YK Àjàó ni ẹ̀ ń lùlù fún.
Bẹ́ẹ̀.
Ọdún mẹ́rin fi lù ú fún?
Around 90 mo ti dọ́dọ̀ ẹ̀.
Around 90. Ṣé ẹ lè ṣe wà pẹ̀lú wọn dìsímà bí ẹ lù fún wọn mọ́?
Mo ti àjọ sípò mọ́ sí bẹ̀tẹ̀ ọ̀gá mi náà sí.
Tọ́ bá pè yín, ẹ ṣe ń lọ. Iṣẹ́ ìlú tẹ́ wá ń lù yìí, ẹ bá ilé la bọ́lá ni abẹ́ lọ kọ́?
Àwọn bàbá tó bí bàbá tó bàbá mi, iṣẹ́ tí mo bá lọ́wọ́ wọn, lọ́wọ́ bàbá mi, onílù ni bàbá tó bàbá mi.
Nílùú wo?
Láti Ọ̀yọ́ State.
Làǹlátẹ̀, lẹ́gbẹ̀ẹ́ ní ẹgbẹ́ àwọn kọ̀ mu Ayétẹ̀.
Ẹgbẹ́ Ìbàràpá local government.
Ìbàràpá local government lọ́hùn.
Ọ̀rà Ìbàràpá méjèèjì.
Ibẹ̀ lẹ́yìn ti wá.
Ọ̀rọ̀ látẹ̀ mi.
Bàbá, yàtọ̀ pé à ń lù fún eléré, à ń tẹ̀lé olórin ńlá, ǹjẹ́ ó tiẹ̀ ní iṣẹ́ ọwọ́ kan tẹ́yìn náà kọ́ ń gbà yẹn àbí tẹ́yìn ṣe kun kó lè tó yín jẹ dáadáa?
Ó ṣe láti béèrè ọ̀rọ̀ tó sọ ẹ, ọ̀rọ̀ tó wà pa ni. Iṣẹ́ yẹn gangan kò ní ìdí kéèyàn wá ṣe mọ iṣẹ́ tó tó jẹ ni bẹ̀tà ọ̀gá wa ni ò jẹ́ ká wà òkè.
Àwọn tẹ́ ń lùlù fún, ṣé bẹ́ẹ̀ ló ṣe ní fún gbogbo onílù ni àbí ní ọ̀dọ̀ tí yín nìkan?
Bẹ́ẹ̀ ló ṣe gbogbo ọmọ lùlù tó wà ní Èkó yìí. Iṣẹ́ olè ló pè jù lọ, bàtà àwọn ọ̀gá wa ò jẹ́ ká wà òkè.
Àwọn tí wọ́n dàbí adarí tí wọ́n wà wájú.
Àwọn tó jẹ́ ọ̀gá wa tó ń kọrin, àwọn kan ni wọ́n fún wa ní problem. Olè ló pẹ́ jù lọ, YK Àjàó ló gbé mi dé Èkó yìí.
Àwọn náà mẹ́yìn dé kó yìí.
Yes.
Bó lẹ ṣe pàdé, bó náà ti rí yín, báwo lẹ pàdé, báwo lẹ rìn pàdé?
Ó tiẹ̀ ṣe ohun tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Kẹtọ́ wá pè ní pé àtọ̀rí ò mọ bùsùn, orí ò mọ bùgbé. Tí ẹ bá mọ ibi tó máa kú sí, á lọ túlẹ̀ rẹ̀ sí. Brọ́dà kan ló wá ṣẹlẹ̀ oníkù YK ló wá pè mẹ́ ní sùúrù lẹ́nu, ó ti pẹ́ o. Mo wá gbà mí lọ́wọ́ onílù wọn.
Èmi lù jẹ́lé lọ.
Mo wá lùlù lọ́jọ́ náà lọ́wọ́. Nígbà YK wá lọ lóyìnbó, ọmọ onílù tí lù fún ẹ ní ẹ̀rọ pẹ̀lú àwọn ẹ́mbáàsì. Pẹ̀sìgbà ọdọ̀ òun ẹni tó kejì ẹ̀ lọ́sàrọ̀ fún iṣẹ́ ló ṣe. Nígbà wọn dé, wọ́n ṣe wá pè mí nìyẹn. Náà wọ́n dé Nàìjíríà, mo làwọn aró nílùú. Àwọn ẹnìkan wá dàgbà olù tó lù ń jọ báyìí báyìí báyìí. Ẹnìkan wá ló mọ lébi bí ẹ ṣe wá wá sí làlátẹ̀ mi mo ṣe jọ́ ni wọn.
Wọ́n á mú yín látọ̀ wá sílẹ̀. Nígbà tẹ̀ wá ń Làlátẹ̀, oko lẹ̀ ń dá ní, ọdẹ lẹ̀ ń ṣe ní, àbí mi lẹ̀ ń ṣe gan ní Làlátẹ̀?
Ó dà bó ṣe béèrè gbé pé ṣé bàbá mi ni mò ń lù, mo dẹ̀ tún ṣiṣẹ́ ìjọba.
Lọ́hùn-ún náà.
Ṣùgbọ́n ẹni mo ṣe ní nàìtẹ̀ bẹ̀tí nígbà tí Babangida gbàjọba láwọn lọ́wọ́ Túndé Ìdí Àgbọ̀n, ìgbà ẹni mo ní ìṣù ní ibi iṣẹ́ ẹni wọ́n dá mi dúró, ó tó di mo wá padà dé Èkó lọ́dọ̀ YK Àjàó.
Ẹjọ́ á wà dáadáa títí títí títí.
Bẹ́ẹ̀ ló wà títí tí.
Ǹjẹ́ tiẹ̀ láǹfààní láti tẹ̀lé wọn travel báyà, à ń lọ lú èbó ni o, àbá tiẹ̀ ń lọ sí Africa countries ni o?
Travel bẹ̀ tí a bí ẹ á lọ lẹ Yíbò, bí ẹ lọ lẹ Haúsá kankan báwọn yẹn ṣàṣà ní lúta àti ìmọ̀ bẹ̀tẹ̀ àti.
Ẹ gbé lọ lú èbó.
Rí.
Táǹfààní ẹ̀ bá yọ lónìí ńkọ́?
Àtàyè lóye bá ẹ bọ́ tọ́lọ́ máa kó orí wa ń bẹ̀ á lọ, lẹ́yìn náà bá bá a ṣe tààrọ̀ náà á lọ.
Bàbá, àwọn tẹ wá kójọ yìí, ṣé àwọn títí tó ń tẹ̀lé yín lélẹ́yìí ni ẹbí ni wọ́n ni, àbí àwọn tẹ̀kọ́ yóò kẹ́ ẹ̀ka àjọmọṣẹ́ ni?
Family ni wá.
Gbogbo àwọn táwọn wò yìí.
Family ni wá, family ni wá. Láti bá a ṣe wá sí tó bá gbọ́ àlónì ìṣẹ́lẹ̀ ìlú ibi tá a wálé ní wọ́n máa yí ọ̀gá ló jẹ́ fún mi.
Ẹ mọ̀ wọ́n dáadáa délé.
Ní káńsù, ọ̀gá ló jẹ́ fún mi. Nígbà tí mo kó lẹ́yìn YK, wọ́n gbà mí sí local government, mo ṣe é bẹ̀.
Lọ́dún wo sà?
Mo ti wà local government bí ó mo ti lò bí ọdún 16 bẹ́ẹ̀.
Ẹ lè ṣì wà local government náà báyìí náà?
Mo ṣe retire ní ọdún tó ta wáyé.
Ẹ ṣe fẹ̀yìntì ní. Tó wá rọrùn kí èèyàn mọ iṣẹ́ ìjọba kó tó mọ lùlù tẹ̀lé léré, tó rọrùn bẹ́ẹ̀?
Ẹ ó rọrùn nígbà tí àwa òkè náà la tún padà sí ọ̀dọ̀ council tó ipa wa òkè lọ́dọ̀ wọn ní àríwáṣẹ́ ìjọba kí wọ́n torí iṣẹ́ gbogbo ilé ló pè jùlọ.
Ká lùlù, ká lù lẹ́yìn eléré.
Ṣe bá ń pawó.
Ṣùgbọ́n àwọn tó ń jẹ́ àfáà gan-an ń jẹ gbogbo ẹ̀ tán.
Ó yé ẹ̀yìn náà, ẹ̀kan tó wà ní wà ní ó yé yìí.
Ó yára rí tí wọ́n ń bọ̀ lẹ́yìn táwọn náà tí wọ́n ń lù lẹ́yìn eléré, kí ni ìmọ̀ràn ìfọ́jọ́ ọ̀la wọn pé ibi tẹ́ wà yìí o?
Ìmọ̀ràn mi fún wọn ni pé Ọlọ́run jẹ́ kí wọ́n ṣàṣeyọrí, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, táwọn tó wọ́n bá ṣiṣẹ́ tí wọ́n bá ṣàánú wọn, wọ́n á ṣàṣeyọrí. Ẹ̀tọ́ àìpọ̀kọ̀ táwa wọ̀ ni wọ́n wọ̀, ọ̀rọ̀ wọn wọ́n wà lọ́wọ́ lọ́wọ́.
Àbí bóyá torí pé bóyá ẹn tẹ́ bá ṣe náà, bóyá àwọn náà wò bẹ́ẹ̀ sí tara mọ́ ni ó fa tí wọ́n fi tó fi rí bó ṣe rí ni.
Àṣẹ ò pé irú àti ẹ̀ bá sọ̀rọ̀ náà, ọmọ adégbà kan tá a pa wà ní tí ò ní rẹ̀ lù mọ́. Ṣé mo pé ọmọ adégbà kan tá a pọ̀ ní rẹ̀ lù mọ́, máa bá dẹ̀ sí ilẹ̀ ká máa ṣe bá. Bí mo bá dé, ó yẹ kí lẹ́yìn wá ìkẹ́ kọ́kọ́ yẹ kí n kọ́lé mẹ́.
Lẹ́yìn wọn gbà yẹn, ṣé gbàtẹ́ yìí fi ń tẹ̀lé wọn lánàá yẹn ń jó gan?
Around 1980, 81, 82, 83 báyìí lẹ́kọ̀ọ́ yìí sí o kò sí olúwẹ̀.
Ṣùgbọ́n nǹkan tẹ́ ń rí bẹ́ẹ̀ ò tó nǹkan kan.
Kò ṣe ààrẹ tó ń wá ní mi ni àbá ni àbí.
So bó ṣe wá rí yín sìn báyìí tẹ̀ wọ́n fẹ́ pè yín léré, wọ́n fẹ́ pè yín lóde, ṣó ṣeé ṣe?
Àdáadáa, ṣé bí wọ́n pè mí wá bí ìlọ.
Ẹ fi nọ́mbà yín lẹ̀, ẹ fi nọ́mbà yín lẹ̀ torí àwọn tó bá fẹ́ pè yín.
Ṣé 08023553059.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé, ẹ máa wò ó.